Ká bímọ lẹ̀ ó bóró, ṣèbí bímọ tiẹ̀ ó bí ìyọnu, paramọ́lẹ̀ bí tiẹ̀ ó bí jàngbọ̀n. Wàhálà ti wà, ẹ̀ẹ̀kan lè gbà ní. Wàhálà ti wà gan-an. Tí gbogbo wa bá rántí ní ayé Ibrahim Babangida, ńlá mọ́ tí ń jẹ́ 419. Àwọn náà introduce 419. Ìjọba wọn, gọ́ọ̀mẹ̀ntì wọn náà ti introduce 419 sí wa sí Nàìjíríà. Ìgbà tó di ìjọba Ọbásanjọ́, àwọn náà introduce irinṣẹ́ yahoo sí wa. Àti ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní lecture. Orí fóònù náà ti ń lecture lọ́ fi mọ nǹkan tó ń jẹ́ yahoo. But ìgbà tí yahoo yìí dé, ní tí ò jẹ́ kí gbogbo ìran Yorùbá kà kún tàbí kí ò jẹ́ kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó kà kún ni wípé àwọn òyìnbó náà ń deal pẹ̀lú. Wọ́n gbówó tí wọ́n ìran bàbá wa, owó ìran bàbá wa náà ń gbà, so kò jẹ́ kán kà kún. Ìgbà tó dáyé Goodluck, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa hàn people yìí. Ìgbà tó di ìjọba Buhari, a nígbàgbọ́ pé yahoo yẹn ti pọ̀, àwọn yẹn ti pọ̀ bí deal yẹn gan. So 419 ò fi bẹ́ẹ̀ lọ fà mọ́ torí pé wọ́n ti rest sórí yahoo. Now, ìgbà táwọn èèyàn wá pọ̀ bí yahoo tí ò rọrùn láti máa ṣe mọ́, wọn rò ó bíi ti tẹ́lẹ̀ mọ́, ó di pé wọ́n fi plus kún. Most of people kàn máa ń gbọ́ yahoo plus ní ọmọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Spiritual náà fi gùn, spiritual, because ó ti nira fáwọn people yẹn láti ṣiṣẹ́ mọ́. Ó wá di kán máa fìyàn ṣòwò. Now, gbogbo wa náà ń gbọ́ news ìbànújẹ́ lójoojúmọ́. Ìkan máa ní ọkọ, boyfriend lo girlfriend ẹ̀. Ìgbà tí ẹ bá máa lọ gbọ́ age, the age of 22, 23, 24, bí kẹ́ máa gbọ́ pé wọ́n lọ ta orí ní 40,000. Àwọn náà ń ṣe àwọn people yìí náà ni. But nísìn, yahoo yẹn ti tún wá fẹ́ kó plus, ó ti fẹ́ di yahoo face to face níjọba yahoo tá a wà yìí. Mo ṣe fídíò yìí ní February 14, 2024. Ìjọba tá a wà mẹ́ẹ̀, ìjọba yahoo face to face ni. Bó bá ṣe lọ́pọlọ tó ni ló ṣe lè jẹun tó. Wọ́n wá gbé 419 jóò ní, wọ́n wá dàpọ̀ mọ́ yahoo plus and yahoo face to face. Wọ́n wá kó mẹ́ gbogbo ẹ̀. Ṣé ìjọba tá a wà yìí, ìjọba yìí ló fààyè gba ọ̀rọ̀ dẹ̀ ṣòro sọ. Yes now. Ọ̀rọ̀ ṣòro sọ. Mò ń bọ̀, màá sọ ìdí tọ́rọ̀ fi ṣòro sọ. But kí ló ṣẹlẹ̀ gangan tí mo fi rí pé yahoo face to face and 419 ló wà láyé tó kù nísìn? Kò sínú pé wọ́n á dandan kọ́ ni kán ṣe pè é lórí fóònù, dandan kọ́ ni kán ṣe ṣe set up kan, dandan kọ́ ni kán ṣe sọ pé torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n á ní ship dé lórí omi, iná fi ń gbára wọn. Wọ́n á ní tó rí container báyìí tó sì tọ́ bọ̀ já ń bẹ̀, iná fi ń gbára wọn. So a fẹ́ ṣe kinní kan, a fẹ́ ra kó rí picture tó fẹ́ rà kan mọ́ tẹ̀ ọ́ lọ́wọ́. But kinní yẹn ní sẹ́ẹ̀rì pé ó ti stop because àìmọye ọjà tó yẹ pé orí online everybody ti ń order ẹ̀, tó dẹ̀ máa deliver ẹ̀ fún ẹ. So wọ́n wá lè jẹ́ pé ṣáínṣáín ni wọ́n ó gbé padà wá o, ṣùgbọ́n o ṣá máa rí nǹkan ẹ̀ tó bá order online. Àkókò tí mo sọ yìí, wọn bẹ́ẹ̀ nìyẹn kan dáa kó order ọjà online. Tó bá order ọmọ lọ́sípítù gan wọn, wàláhì, Ọlọ́run ẹ̀yẹ kókò gbígbẹ wọn ó gbélé ọ lọ́wọ́ lákòókò Babangida. But níjọba tá a wá wà yìí, ìjọba yìí gangan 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 ló corrupt jù. Wàláhì, ìjọba yìí ló corrupt jù. A mọ̀ pé Pennywise ti wáyé rí. Nígbà tó wáyé, ìgbà yẹn náà kọ́kọ́ introduce 419 face to face sí wa, àbí yahoo face to face nígbà Pennywise. But àwọn nǹkan tá a padà gbọ́ pẹ̀lú Pennywise, bóyá reason tó ṣe lana ó láwọn nǹkan kan, bóyá ambition ẹnìyẹn kọ́, but mi ní láti lọ síbẹ̀ yẹn. Kí ló wá ṣẹlẹ̀ tó bí ọ̀rọ̀ yìí gangan? Àdúgbò kan tí wọ́n ń pè ní Mọ́bọ́lájẹ́ lọ́yọ̀ọ́ Aláàfin, behind Durbar Stadium, petrol station kan wà ńbẹ̀. Nearby petrol station yẹn, ṣọ́ọ̀pù kan wà ńbẹ̀. Àwọn kan gbà wọ́n fi ṣe ọ́fíìsì. Wọ́n já rice síbẹ̀, wọ́n já òróró síbẹ̀, ní rice tó dáa, rice tó yẹ pé tí èèyàn bá jẹ, èèyàn ṣàdúrà. Wọ́n dẹ̀ announce pé káwọn èèyàn wá máa rà lówó péréte, pé àwọn kan ni wọ́n organize tán fẹ́ fi ṣàánú mẹ̀kúnnù.
Gbàtọ́ dẹ̀ mọ̀ pé bí ń pa wá ń tòótọ́, inú everybody dùn, àwọn èèyàn lọ gan-an. Wọ́n ń gba fọ́ọ̀mù 1,000, wọ́n á san 40,000 sílẹ̀. 40,000 yìí, wọ́n á fún wọn ní rice báàgì kan, wọ́n á dẹ̀ fún wọn ní òróró keg kan. Ó dà pé wọ́n tún fún wọn ní bóyá spag àbí macaroni or whatever. Wọ́n ṣàǹfà wọn láwọn àwọn gift yẹn tó máa over owó wọn. It's like times two owó wọn. So tó máa gba fọ́ọ̀mù lẹ́nìí, after 6-7 days, wọ́n wá kó ọjà wọn. Wọ́n bẹ̀rẹ̀ kíní yẹn bíi 2 weeks ago. Ọ̀sẹ̀ àkọ́kọ́ táwọn èèyàn ò jábí ara sí, ẹ̀rù ń bẹ everybody. Ṣe mọ̀ tójú ti rí àti títí ń gbọ́ ojoojúmọ́ pé, ah, rice 70,000, bó lẹ́nì kó sì mọ̀ tàn 40. Àwọn èèyàn péréte ni wọ́n fowó bẹ̀. Ẹni tí ó fi 10 bẹ́ẹ̀, ẹni tí ó fi 20 bẹ́ẹ̀, ẹni tí ó fi 40 bẹ́ẹ̀, ẹni tí ó fi 5 bẹ́ẹ̀. Ìgbà tọ́jọ́ pé tán dá, everybody lọ. Gbogbo iyejú àwọn tí wọ́n gba form, bí wọ́n ṣe pọ̀ tó àti bí wọ́n ṣe kéré tó ni wọ́n satisfy everybody. Wọ́n fún wọn ní tó yẹ kán fún wọn, wọ́n fún wọn ní nǹkan tán promise wọn, wọ́n tún fún wọn lé. Ṣe mọ̀ tọ́rọ̀ ọjà bá, tọ́rọ̀ business bá ti rí bá wọn, kò nídìí kan ṣe lọ polówó ọjà lórí rédíò mọ́. Ọ̀rọ̀ wọn ò jẹ́ má gidigbo. Àwọn tó bá ra yẹn ló máa lọ polówó wọn káàkiri. Wọ́n polówó wọn káàkiri, business wọn gẹ̀rẹ̀gẹ̀dígbẹ̀ débi pé ó kúrò ládùúgbò Mọ́bọ́lájẹ́ nìkan, ó fọ́nká gbogbo ìlú Ọ̀yọ́ àtàgbègbè Ọ̀yọ́. Nígbà tí ó fi di bí ọ̀sẹ̀ kejì, èrò ti sí dé. Àwọn tí wọ́n rà lọ náà, àwọn náà ti tún bẹ̀rẹ̀ sí ní gba fọ́ọ̀mù méjì. Ọyẹ bá ń gbà ló kọ Làtífọ̀ ọmọ mi, àbí Kẹ́hìnmí Sùlíyẹ bá ń gbà, Mọ́bọ́lájí, Mọ́jíbọ́lá, kálukú rọ́wọ́ dà síbẹ̀. Àwọn kan tiẹ̀ lọ gbé bíi 5 million kalẹ̀ bá a ṣe gbọ́. Àwọn kan gbé 500, ẹ̀wọ̀n 1 million. Wọ́n sá owó yẹn sá pọ̀ ju ilé iṣẹ́ lọ. Ẹ̀yin kọ́ ẹ̀, subhanallah. Mi ò mọ̀ bóyá ká sọ pé ẹni ń wá fà ń wófò, tàbí ká sọ pé òṣì àtajù ní mú ní pe àdán lẹ́ran ìgbẹ́, ẹran kíní ń bẹ lára ẹyẹ. Nígbà wọn ó padà dé, ẹ̀yin kọ́ ẹ̀, ẹ̀yin náà ti mọ̀ sọ pé ó ti lọ, ó ti lọ tipẹ́tipẹ́. Ilẹ̀ ti mọ́, ilẹ̀ ti mọ́ lóró. Wọ́n ti yà lówó tí millions rẹ̀ ò níye. Bí 100 million náà fẹ́ pè ní o, bí 200 million ní o, kò sẹ́ni kankan tó lè sọ pé iye millions rèé. Kálukú wá bẹ̀rẹ̀ sí ní dá orin ẹkún lọ́nà bí ní different tone. Bẹ́ẹ̀ làwọn chorus ń jáde lábẹ́ rẹ̀. Ọ̀rọ̀ burúkú ẹ̀rín, ẹ̀rín ò ṣe é rín. Ẹ wá wò bí ìyáálé ilé ṣe ń gbára dálẹ̀. Àìmọye ọkùnrin míì tó jẹ́ kíyàwó wọn mọ̀ pé òun ò lówó, tíyàwó ya lówó. Tọkọ ń pariwo scam ni, scam ni, pé ah, bí ó tiẹ̀ jẹ́ náà scam, ẹ̀já wa náà gba tiwa. Ah ah, ìyá alágbájá ti gbà, bàbá alágbájá ti gbà, sẹ́yìn nìkan ni. Ọ̀dà mi ò ní 40,000 lọ́dà, àmọ́ yá yín 20,000, ẹ̀yin náà ẹ wá 20,000 sí. Ah, ẹ má sọ mí lórí ibú ìfà ni. Wọ́n ní ẹ wá jẹ́fẹ̀ẹ́ ẹlẹ́jọ́ wọnú. Kálukú dáwó kó owó rẹ̀ lẹ̀. Now, àwọn aráabí kówó wọ́n yá, wọ́n ti ń trace wọn, àwọn ọlọ́pàá ti ń gbìyànjú, ṣùgbọ́n ọdẹ tí ó mọ Elédùmarè bóyá mọ̀jẹ̀ pórí ẹ̀gàn ni ó kù sí. Wọ́n rí ilé epo tó fún wọn ní, wọ́n ní ẹni tó fún wọn ní ṣọ́ọ̀bù, wọ́n rí bíi pé ó yẹ kó mọ̀ nípa ẹ̀ láì mọ̀ nǹkan kan, ṣùgbọ́n mi ò gbẹ̀rí ẹnìkan jẹ́. Kí àtìkà tó bá wọn gbà á, wọ́n rí bí ẹni tó yẹ kó mọ̀ nípa ẹ̀. Pàápàá jùlọ, ó dàbí ẹni pé àwọn ọmọ kan tiẹ̀ wà tí wọ́n jọmọ bíbí ìlú Ọ̀yọ́ tí wọ́n mú mọ́ra, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣe gbogbo iṣẹ́ láabi yìí. Tá a bá wò ó bí oṣù mélòó kan sẹ́yìn, a ṣe sinimá kan tá a pàkọlé ẹ̀ ní Tọ́rọ́kọ́bọ̀. Ṣé bí gbogbo yín lẹ wò ó? Ẹ má jẹ́ á torí bó ṣe lè mọ́ wa, ẹ má jẹ́ á mumi tó wú. Tá a bá rí nǹkan fà, ẹ jẹ́ ká fura. Ní tó wá jẹ́ kí n máa pa òwe yẹn pé ṣé ìfà ní fani lápò ya ni, àbápọ̀jù òṣì ní mú ní pàdán lẹ́ran ìgbẹ́. Gbogbo iyejú ẹni tó fi 5,000 bẹ́ẹ̀, 10,000 bẹ́ẹ̀, èyí ó ti mọ̀ pé ní tí ọ̀jẹ̀ ní ń wá. Tó bá sì jẹ́ pé déédéé ní tí kálukú ń fi ilẹ̀ ló kọ ara rẹ̀ pé ló kọ mi o, 5,000 ẹ fún mi ní tẹ́ fún mi, ló kọ mi o, apọ̀ ńlé wa 10,000 ẹ fún mi ní tẹ́ fún mi, tí ò ju ẹnì kọ̀ọ̀kan lọ. Àwọn people yóò ní jẹ lọ. I'm very sure because déédéé ń tán fún yín, nǹkan times two times three ń tẹ́ ẹ rà ni. So tí wọn bá wá rí àgbálájùgbú owó Ẹ̀yin tẹ́ ẹ ti gbà lẹ́ẹ̀kan, tẹ́ ẹ ti jẹ lọ, tẹ́ ẹ ti ṣẹyọ kan, ẹ wá dé, ẹ wá ń gba fọ́ọ̀mù márùn, ẹ ń gba mẹ́fà, ẹ ń gba méje. Àwọn kan wá kó 1 million, 5 million, 3 million, wọ́n kó wá. Ibi tẹ́ ẹ ti wá mọ̀ pé ìjọba 419 yahoo plus face to face. Ẹ ti get the title, ìjọba 419 yahoo plus face to face. Ìjọba yẹn la wà yìí. Àwọn tán wá yẹn, wọ́n ní determination. Wọ́n wá kọ́kọ́ tì yín wájú. Ẹ má bínú. Àwọn tí wọ́n wá ní kẹ́ ẹ wá ra ntẹ́ jẹ, ntẹ́ jẹ sẹ́nu ara yín. Wọn ò ní kẹ́ ẹ wá ra àrà tún ta. Ẹni ó wá kó 5 million lẹ̀, tó kó 2 million lẹ̀, tó kó 500,000 sílẹ̀, ṣé oníbọ́ Nàìjíríà ni? Ṣé yóò jẹ ní tó fẹ́ rà yẹn náà ni? Àbò náà fẹ́ ṣòwò pé tẹ́ ẹ bá jẹ tọwọ́ yín tán, ẹ wá máa fowó ńláńlá, ẹ wá máa fi ra ilé lọ́dọ̀ mi? Àbí ṣé iye tí wọ́n tà fún ni ọmọ ta? Tírú wọn ò bá gbé owó ńlá yẹn lẹ̀, àwọn people yìí lè má ti jà, torí pé wọ́n rí pé business yẹn ò tí ì pay àwọn. Tó bá sì pé ibi tí Yorùbá yìí ti jàjẹ́ fọ́ lójú, kẹ́ jẹun tán, kẹ́ fáwo, tẹ́ ẹ bá sí ń bẹ̀. Gbogbo orú àti ẹ̀ wùwà báyìí, ẹ pé wọ́n yọ bàbá aṣáájú, kí wọ́n fi irú wọn náà nù ìjọba, kẹ́ wo ní tá a bà bọ̀, because ẹni tí ò bá sọmọ ẹ̀yìn rere kò lè sá síwájú rere. Kò possible. Ẹ lọ wo dáadáa, ẹ máa lọ wo gbogbo àwọn tá à ń lé nìyí, tá à ń pé wọ́n ṣe gbálé ni, wọ́n ṣàwọlé ni, tàárọ̀ lọ́dọ̀sán, wọ́n sọmọ ẹ̀yìn dáadáa. Ok, ẹ jẹ́ kí sáré mú sample kan wá fún yín. Ọmọ tó bá ṣe pé bíbí tán bí, tẹ́ ẹ bá rí lójú àgbà, tó bá ti mọlé, tó ń kẹsẹ̀ bọnú yẹ̀pẹ̀, tó ń mọ, tó ń mú agolo, tó fi ń ṣe búlọ́ọ̀kù, tó ń ṣe kíní kan, tẹ́ ẹ bá fura, yó padà di bricklayer. Tó bá kàwé dáadáa, wá lè dé engineer. Ok, ẹ imagine, kò jẹ́ yàlẹ́nu fún yín wípé irú àwọn yẹn, rice nìkan ni wọ́n ń kó wá from nowhere, anybody ò mọ ibi tí wọ́n ti ń kó wá. Supermarket tó wà ládùúgbò ni wọ́n ti ń ra Indomie, ni wọ́n ti ń ra spaghetti, ni wọ́n ti ń ra kí ni wọ́n tó ń kó sí òróró. Now, wọ́n ń gba àwọn kinní yìí. Ìgbà tó ti di business partner, wọ́n ti tún ń gbà lọ́wọ́ ẹni yẹn. Ẹni yẹn náà wà nù ẹni tó kọ́kọ́ sí first batch tó náà gbowó, tó gba oúnjẹ. So irú wọn ní padà kówó ńlá ńlá bẹ̀. Èyí ló jẹ́ kí n máa béèrè pé ṣé ká sọ pé ẹni tí ń wá fà ń wófò ni, àbí ká ní àpọ̀jù òṣì tí ń mú ní sọ pàdán lẹ́ran ẹran kí ní bẹ lára àdán tá a fi ń pàdán lẹ́ran ẹ̀gbẹ́? Ọ̀nà méjèèjì ló ṣẹlẹ̀, because àwọn tí wọ́n lọ tí wọ́n ń kó 10,000, 5,000 lẹ̀, wàláhì, ibi nígbà wọn tí wọ́n jẹ wọ́n wá, torí pé ìjọba ti frustrate wọn dáàyè kan. Kò sẹ́ni tí ó rí irú opportunity bí tó ti rí i pé wọ́n ń gbà á jáde, ó lójú ẹni tí ó lè fọ́ síbẹ̀. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ yọrú wọn, torí pé tí wọ́n á jẹ ni wọ́n ń wá déédéé tí wọ́n ó jẹ. Ṣùgbọ́n ẹni tó lọ kó 5 million bẹ́ẹ̀, ṣe mọ̀ pé ẹni tí ń wá fún àwọn òfò ni? Ẹni ó kó 2 million bẹ́ẹ̀, ẹni tí ń wá fún àwọn òfò ni. Nígbà ẹ bá tún gbà ká ló sọ̀ sí náà, ẹ rí gbà, àwọn èèyàn máa jẹ tọwọ́ wọn tán, ẹ wá máa tà yẹn fún wọn lọ́wọ́n. Gbogbo àdẹjọ́ ń bùjọba. Sẹ́ni pé gbogbo àjọ ni yahoo? Sẹ́ni pé gbogbo àjọ ni 419? Yes now. Tẹ́lómi bá rajà pamọ́ nìsín láti bí oṣù 3, oṣù 5, tó rà ní ₦50,000, ó ₦50,000 ní bẹ́ lọ́wọ́ rẹ̀, ó wá gbọ́ pé ọjà yẹn ti di 80,000 the following week, wàhálà náà ni ọmọ ta, torí yóò sọ fún yín pé òkè tó bá yẹ kó lulẹ̀ sẹ́yìn ọ̀rà lọ́wọ́ òun bẹ́ẹ̀. Ẹ wo bí kálukú ti ń kàdánwò, ẹ wo bí tádánwò ti wà nú ayé. Old Road, Ìbàdàn sọ́yọ́, wọ́n ní ẹ gba mọ́tò gàrí mẹ́rin tó tò tẹ̀léra wọn. Torí kí ni wọ́n fi tò tẹ̀léra wọn? Wọ́n tò tẹ̀léra wọn torí kí wọ́n bá dá wọn lọ́nà. Wọ́n wá gbà, wọ́n wá ní òsì táwọn ò fi mọ́tò sí, wọ́n wá lọ já gàrí lẹ̀, wọ́n bá wọn kọ́kọ́ wá padà. Ẹ bá lọ ọ̀pọ̀lọpàá pé ọmọ wa gàrí kì í ṣé kí wọ́n track gàrí ni? Ìjọba tá a wà ń bẹ̀ yìí, lẹ́yìn ká lọ kún fàdùà, ó ti yíwọ́, ó ti yíwọ́. But tẹ́mi kẹ́ fẹ́ sọ fún everybody ni pé don't blame anybody lórí gọ́ọ̀mẹ̀ntì yìí. Àwọn tíátà, àwọn campaign, àwọn fújì, wọn kọrin, kálukú ti ṣe tí ó ṣe. Bí wọn ò ṣe náà, tí Tinubu ọba débẹ̀, wà láàyè ó débẹ̀. Ṣé bóun tíátà ló gbé Tinubu wọlé ni, àbí bóun fújì?
Èèyàn ìbò mélòó gan ló, vote mélòó ló ní nílẹ̀ Yorùbá? Ẹ wọ́n jẹ́ apáfẹ́ ládùúgbò àrùn fúnra wa. Ṣùgbọ́n àǹfààní tèmi kan wò ní pé ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ bàbá yìí, Alhaji Wasiu Ayinde ti jáde, wọ́n ti sọ̀rọ̀. Igwe Ọláìyá ti jáde, wọ́n ti sọ̀rọ̀. Àwọn yòókù jẹ́ mọ́ kí wọ́n sọ nǹkan kan. Ẹ̀yin náà ẹ sọ̀rọ̀, bóyá Ọlọ́run tiẹ̀ lè pé kí wọ́n ṣe déédéé tí bàbá ẹ̀, láìsí pé no network là ń bá ṣe meeting, là ń bá ló ń ṣe president wa. Wọ́n wá, àwọn kan defend ẹ̀ pé wọ́n ní condition tán bá Nàìjíríà ni. Ok, ní ìsìnká wá ní Buhari ló ṣe Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, ṣé dandan ní káyìn náà tó bàjẹ́ sí? Ṣé ìbàjẹ́ yìí ó máa lọ continuously ni? Because ẹni bá tó kó mẹ́sì definitely tẹ́lómi bá tó débẹ̀ náà, ìbàjẹ́ yẹn á tó continue ni. Káwá nígbà tẹ́yìn débẹ̀ ti yọ subsidy, owó subsidy yẹn sẹ́yìn ò lè fi tún ṣe ni? Àbí ṣé bẹ́ẹ̀ ṣe wá ti border pa yẹn ni ló fi lè dáa? Then kí ló ṣẹlẹ̀ gangan pẹ̀lú dọ́là tówó Nàìjíríà fi dàbí ewé ẹ̀kọ́ lẹ́gbẹ̀ẹ́ dọ́là? Àbí ṣé torí pé gbogbo àwọn ọmọ yín ló jẹ́ yahoo ni tó pé dọ́là náà fi ń cash out? Torí ibi tí dọ́là dé yìí nísìnyí kò débẹ̀ rí láìjọ́ tá a ti ń bá yé bọ̀. Tí àwọn kan bá ń dùn pé àwọn ń ṣe business dọ́là, àwọn ń gba dọ́là sápò nísìn, ẹ̀yin náà jáde, ẹ lọ wo tẹ́ padà fi dọ́là yẹn rà. Ní tẹ́ pa lórí dọ́là yẹn ò tó ń tẹ́ padà fi rà. Tọ́ra dùn mọ́ àwọn kan ní bí dọ́là ṣe lọ sókè. Àdẹ̀mọ̀ pọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń lò, nǹkan Amẹ́ríkà là ń lò. Amẹ́ríkà ló ń dín pẹ̀lú dọ́là. Nígbà tó máa ń fi dọ́là yẹn tó máa fi ń kó nǹkan wọ Nàìjíríà, kí lẹ expect? Kí lẹ expect? Pressure ti wà báyìí o, pressure ti wà. Wọ́n dẹ̀ kékékékékékékéké. Ṣé ká sọ pé èèyàn yìí ń bínú ni àbọ́lọ̀? Bàbá lọ́dọ̀ yá takú wọn ò tiẹ̀ sí bí ìgbà tán gbọ́ nǹkan tá à ń sọ. Wọ́n ní wọ́n fẹ́ lọ wo bọ́ọ̀lù gan, wọ́n lọ́rọ̀ ni ọ̀gbà wọn láyè. Kódà ó yẹ kán lọ wò ó, torí gbà tó dásìkò bọ́ọ̀lù gan, Nàìjíríà gan gbàgbé pé bí ń pa àwọn aláìní ròrùn, aláìní tìjú, gbogbo kálukú ń jubilate ni. Bẹ́ẹ̀ ṣe jáde tẹ kọ́kọ́ ń jubilate ńgbà tẹ wọ final àbí kí wọ́n lẹ wọ̀ kó tó di pé fìdí rẹmi wálé. Tó yẹ pé bẹ́ẹ̀ lẹ ṣe jáde tẹ tú yáyá ní sẹ́ ń complain lórí social media. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lè wọ́ jáde sójú títì, torí gbogbo àwọn tí wọ́n ní wọ́n jáde sójú títì, wọ́n ní ń kún wọn ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ti ṣòro sọ ní ìsìn, lẹ́yìn ká máa sọ ká máa ṣẹ́kù. Ọ̀rọ̀ ṣòro sọ ní uniform officer kan sọ̀rọ̀ ló di wàhálà sí lágbádá àbẹ́yìn ọ̀gbọ́. So ṣé ti rí i pé ìjọba tá à ń lò yìí nísìnyí, lẹ́yìn pé kálukú ó ṣe sùúrù kó lọ bẹ̀ lọ́hùn fúnra rẹ̀. Tó bá yẹ pé Yorùbá nation náà ni ìlú Ọlọ́run ó pè kó ṣe é ṣe. Ọlọ́run dákun ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ jáde, ẹ bẹ̀ lọ́hùn. Ẹ̀yin Mùsùlùmí, ẹ jáde. Tó bá yẹ pẹ́sẹ̀ náà lọ pọ̀ tí yà fi pọ̀ tó báyìí, kọ́lọ́run ó forí jìn wá. Ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, eré ti kọjá pé ẹ̀sìn mi ni kinní kan, ẹ̀sìn mi lẹ́nìkan sìn. Lẹ́yìn kí gbogbo yẹn fọwọ́sowọ́pọ̀ kẹ́ pọ̀ lọ́hùn. Máa yóò gbọ́ nǹkan kan, wọ́n ti gé àṣàkẹ́ rẹ̀ létí lọ, kò gbọ́ nǹkan kan, a kàn ń pariwo ni. Ìnira yẹn ti pọ̀ jù, frustration yẹn ti pọ̀ jù, frustration yẹn ti pọ̀ jù. Àwọn tó wá ń drip wa yìí, àwọn tó súnmọ́ wa náà ni. Àwọn yahoo ò gbá òyìnbó mọ́ o, 419 ò gbólówó mọ́ o, wọn ò gbàjọba mọ́ o. So ẹni tó ní 50,000 lọ́wọ́ gan, ó tó ń gba ẹni tó ní 10,000 lọ́wọ́. Ọmọ tó ń gbá bàbá ẹ̀, bàbá ń gbá ọmọ ẹ̀ báyìí, ìyàwó ń gbá ọkọ ẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ wá dọ̀tá ara wa, ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ wá dọ̀tá ara wa. Kò wá sí fẹ́ mọ́ láàrin wa, kò wá sí àwa trust ẹnì kankan mọ́. Excuse me. Bó kó sìmẹ́ǹtì lọ site nísìnyí, ẹni bá tiẹ̀ ń kọ́lé nísìnyí gan, ká tiẹ̀ kíká yìn. Èmi ò tiẹ̀ kú gbàgbé òṣòwò, wọ́n dàbí pé ó fi ibì kan ni. Torí tí ó bá sówó ni nísìnyí, irú àwọn 419 tí wọ́n lọ kó 5 million, 10 million, 2 million, 3 million fún, bó wọ́n ti rówó ọ̀ngàn, bó wọ́n ti rí, bó lẹ ti rí? Ah, I was so surprised. Níbo lẹ ti rí? Mo fẹ́ ra engine mọ́tò mi ní October, wọ́n ní 350,000, 400,000, Toyota Corolla. Mo kówó débẹ̀ ní March yẹn, ní ending of this January, wọ́n ní ó ti di 700 times two. Bó mo ti fẹ́ rí? Èló mo ra mọ́tò gangan? Tó bá ná nǹkan láàárọ̀ nísìnyí, lẹ́yìn kó rà á, tó bá ti ná tán, tó bá ní mò ń bọ̀ padà bọ̀ láàárọ̀ lálẹ́, o ò lè bá ní price yẹn mọ́, times two ló máa bá. Tá a bá dẹ̀ ti rí nǹkan kìbẹnu, wàhálà ti dé, wàhálà ti dé. Kálukú ọmọ jẹun tí ó yẹ kó jẹ àti wá sọra wa dẹgbẹ́ jalẹ̀já jẹ́ sanra. Ẹ̀yin ìjọba, ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọba state to federal level, gbogbo owó tẹ̀yin governor náà ń gbà lọ́wọ́ federal government, ẹ kò jẹ́ kẹ́ ẹ lè lánú, kẹ́ ẹ lè sòdodo ọ̀rọ̀ para ní wá. Ẹ̀yin lẹ́dẹ̀ súnmọ́ráàlú, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run kó tó di pé a máa jọ fèpè flash ara wa, kó tó di pé a máa sára wa lẹ́pẹ́, a máa bẹ́gi èpè fúnra wa, kó tó di pé a máa sọ pé kò ní cool fún yín.